Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ńgbà tá a wà ní ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kan yẹn. Àfà, ńgbà tí wọ́n ní Ifá ní kẹ́ ẹ fọwọ́ balẹ̀ kẹ́ ẹ fi bàyà yín, kí ló yẹ tẹ́ ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ ṣe? Pásítọ̀ gan ló kọ́kọ́ ṣe é. Gbájú ẹ̀ ní gbogbo wa, I'm telling you, gbogbo wa gbájú ẹ̀ ní wa. Àtàfà o, àti pásítọ̀ o, àti babaláwo, gbájú ẹ̀ ní gbogbo wa. Ọlọ́run ò rebi kankan, àwa là ń wá, àwa là ń dààmú ara wa. Bẹ́ẹ̀ ni, bàbá Olúwo, ṣé mọ̀, èmi ò fẹ́ kéèyàn mọ tọ̀yàn jẹ. Instead of ká fi ọ̀nà, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn kan tán bá mọ ewé eṣinrin, tán mọ ewé ewúro, tán wá mọ ewé làálì pẹ̀lú ẹ̀, wọ́n á sọ fún àwọn èèyàn bọ́n ṣe ń lò ó. Bẹ́ẹ̀ lò báyìí, lò báyìí. Mo mọ àwọn ojúlówó bíi bàbá Olúwo wà, àwọn ojúlówó àfáà wà, àwọn ojúlówó wòlíì dẹ̀ wà. Tí mi ò lè sọ pé èmi pẹ̀lú àwọn èèyàn ló lè mọ̀ bóyá mo pẹ̀lú wọn. So kì í ṣe pé kẹ́nìkan máa pọ́nra ẹ̀ ní èmi kìíní kan, èmi kìíní kan, gẹ́gẹ́ bí pásítọ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yìí. Bàbá ní ẹ fọwọ́ kàyà, ẹ fi kanlẹ̀, pásítọ̀ ló kọ́kọ́ fọwọ́ kàyà tó fi kan. Ok, topic tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí mo béèrè tí bàbá ti ṣàlàyé ẹ̀ fún àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, òun ni wípé ṣé kí Trump máa bọ̀ Nàìjíríà? Ṣùgbọ́n gbólóhùn Trump ń bọ̀ yẹn ni mo hate. Ṣé kí US máa bọ̀? Because Trump ò kì í ṣe US, ṣe United. Ó kàn gbẹnu sọ, àwọn èèyàn submit lé lọ́wọ́ ni. Ó kàn gbẹnu sọ ni. Now àwọn kan wá ń sọ wípé kò láṣẹ, pé Amẹ́ríkà ò láṣẹ láti wá bàbá. Ó wrong. Wọ́n máa ń pe àwọn kan ní United Nations, àjọ àgbáyé. Àjọ àgbáyé ló fa United States kalẹ̀. Ipe tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ níbi báyìí o, àwọn wọ́n dàbí ọlọ́pàá àgbáyé ni. So kì í ṣe pé wọ́n US kàn dédé sọ̀rọ̀. Ṣó yé yín? Òun lẹ́dẹ̀ ṣe rí tí ò síbi táwọn ṣàlè wọ̀ nígbàkigbà tí wọ́n bá fẹ́ wọ̀ bẹ̀. Ẹ wo nǹkan tó ń lọ ṣe sí Iran náà nígbà tán rí wípé àwọn people yẹn. Ṣé ẹ rí? Ẹ má jẹ́ atara wa, àáfàá. Ṣé ẹ rí ẹ̀sìn yìí? Ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa change ìwé yẹn bí tán ti ní kẹ́ ẹ pààyàn. Ẹ rí ọmú mu ní àlìjánà. Ẹ rí àwọn tí ò tí ì bàlágà, ẹ rí wọn bá sùn. Ẹ lọ change àwọn kinní wọ̀nyí, òun ló ń fa kinní yìí. Ẹ yọ jihadist kúrò nínú ẹ̀. Èyí tó ṣe bàbá yín, bàbá lórúkọ tẹ́tẹ́ ń pè é alàláwò aláwọ̀ àbí kílẹ̀ tẹ́ bá ti gbórúkọ ẹ̀. Wọ́n á máa pààyàn, wọ́n á dẹ̀ máa ṣe aláwọ̀ ẹ gbé sanlẹ̀ náà. Kí ni problem yín náà? Kí ni problem yín? Ẹ ní sùúrù pẹ̀lú wérewère tẹ́ ń ṣe wọ̀nyí náà. Ẹ́ a mọ bó ṣe ń lọ. A mọ bó ṣe ń lọ. Ẹ̀sìn kàn ó kàn wá kó ogun bá yé ni. Now 80% lágbàáyé, ní gbogbo àgbáyé pátápátá, 80% Kìrìsìtẹ́nì tó ń pa, 80% Christian tó ń pa. Ìlú Nàìjíríà ni now. Kí lẹ̀ ń sọ̀rọ̀ bí bàtà bá sọ pé 80% jẹ́ nǹkan tó kéré? Ẹ ní sùúrù, ẹ gbẹ́sánlẹ̀. Dẹ̀ẹ́n nǹkan tẹ́mi wá béèrè ni pé ta ló yẹ kó kú? Ẹni tí ò mọ Ọlọ́run, tí ò mọ Jésù, ṣé ẹni tí ò Kìrìsìtẹ́nì, tí ò kéwú, ṣé òun ló yẹ kó kú ni? Ta ló yẹ kó kọ́ máa pa? Àṣírí dẹ̀ ti túbà. Ẹ̀yin governors tán fẹ́ mú, tán fẹ́ list orúkọ yín àti Gumi, ẹ̀ ń sá, ẹ̀ ń sá kó Nàìjíríà, ẹ̀ ń sá lọ Turkey. Turkey gbẹ̀bọ̀dẹ̀ ju nǹkan míì ní Turkey tẹ̀rí yẹn. Ẹlẹ́bọ̀dẹ̀ ayé àti ọ̀run ni wọ́n. Àwọn olórí burúkú.com tán bá ti bàlú onílùú jẹ́, wọ́n á sá lọ sí Turkey. Torí wípé Turkey fún ara ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìlú Kìrìsìtẹ́nì ni. Wọ́n pa gbogbo Kìrìsìtẹ́nì tó wà ńbẹ̀. Wọ́n dominate. So ẹ jẹ́ kí orí wa ó pé o. Àti Jordan gan. So kí ni mo wá fẹ́ mú yọ? Tinubu, ẹ̀gbọ́n mi ni, mi lè deny ẹ̀ láyé, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe. Mo dẹ̀ fẹ́ràn ẹ̀. Ṣe rí ẹni téèyàn bá fẹ́ràn, bẹ́ẹ̀ ni àáfàá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ rí yẹn sọ o, ẹ rí yẹn sọ, ẹ gbà, ẹ gbọ́wọ́ mi. Àáfàá di àáfàá. So mo gbé yẹn fún yín, ẹ rí yẹn sọ.
Bẹ́ẹ̀ni, keep that to you, sir. Because nǹkan tí èmi mọ̀ tó dẹ̀ dá mi lójú, sir, àwọn Fúlàní wọn ò fẹ́ kẹ́nìkẹ́ni, kì í ṣe àwọn Haúsá o. Haúsá ò kì í ṣe, kò sí nǹkan tó ń jẹ́ Haúsá Fúlàní o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn Fúlàní tán wá láti Futa Jallon, tán wá láti Futa Jallon, wọn ò fẹ́ kẹ́nìkẹ́ni di president, wọn ò fẹ́ kẹ́nìkẹ́ni. Àwọn nìkan olùdẹ̀ ká sọ pé àwọn born to rule. Ẹni tó jẹ́ vice president ẹ̀gbọ́n mi lè ní mi ìṣẹ̀lẹ̀ máa sọ yẹn fún yín. Ó pe Ìbíkúnlé Amósùn nígbà tó jẹ́ governor ńgbà yẹn tó ń sọ rubbish. Màá fi fọ́nrán yẹn síta again torí àwa èèyàn ti lè gbàgbé. Wọn ò fẹ́. Agenda wọn ni wípé káwọn ó gba ìlú yẹn. Báwo ni ìlú ṣe máa wà? Àáfà, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀. Ẹ ń lo sẹ̀ríà nílùú kan ṣoṣo, nílùú kan ṣoṣo. Ẹ jẹ́ kó rí wa ó pè náà, á ò yá wèrè náà. Ẹ má sọ wá di wèrè. Ẹ ń lo òfin méjì nílùú kan. Èmi wò wípé the best thing tó yẹ ká ṣe fún ara wa báyìí ni wípé nǹkan tó dáa jù, kí Nàìjíríà jẹ́ Nàìjíríà, ṣùgbọ́n devolution of power, ká control resources, wọ́n ní parliamentary wa, kó ní kálukú kí wàá pín sí geopolitical kíní tó jẹ́ six yẹn, ẹ pín sí nation, ẹ jẹ́ kó jẹ́ nation inside the country, because Nigeria ò kì í ṣe nation. Geographical expression táwólọ́wọ̀ sọ yẹn, ẹ jẹ́ ká rọra ṣe geographical expression wa, ká lè rọra dúró sí orí ọwọ́ wa. Bí bẹ́ẹ̀ kọ́, ìlú yẹn máa tàkìtì o, ó máa tàkìtì. Ibi tẹ́mi dúró sí, ibẹ̀ náà ni bàbá Olúwo, ibẹ̀ náà wọ́n dúró sí. Pásítọ̀ náà wọ́n náà fẹ́ kí Trump wá. Àáfàá nìkan ló ń dúró sọ̀nà méjì. Ẹnu àáfàá ò kò ṣé nítorí pé wọ́n ti sọ pé Christian genocide. Ẹ mọ nǹkan túmọ̀ genocide ní ẹ̀gúngún ẹ̀ náà, kẹ́ mọ̀ túmọ̀ ẹ̀. Kò jí dandan kó jẹ́ pé bóyá wọ́n ń pa tó bá dá tẹ́ bá ideology burúkú ló wà lọ́pọlọ ẹ̀yin mùsùlùmí náà. Kí ló ń ṣe yìí? Now, nígbà tẹ́ ẹ ní kí tẹ́ ẹ fẹ́ dúró sójú kan sí, kí ló fà á tí Tinubu fún ara ẹ̀ lọ kó gbogbo poster ẹ̀ tó lọ kó kúrò? Ṣé rí ẹ̀yin àwọn tó fẹ́ bà tẹ̀gbọ́n mi jẹ́, Ọlọ́run dẹ̀ máa bà ayé yín jẹ́, torí kì í ṣe Tinubu ló lọ ṣe poster yẹn síbẹ̀ yẹn, Wike òun ló lọ ṣe. Mo dẹ̀ ti sọ pé ẹ̀gbọ́n yàgò fún Wike, Wike máa bà tiẹ̀ jẹ́. Ẹni mo parọ́, ẹ wò ó náà l'Àbújá.
It's amazing to see
Ó ń yọ gbogbo poster ẹ̀gbọ́n mi kúrò ńbẹ̀.
that all the posters having Tinubu's pictures, adverts are no longer on the airport road. Overnight, waking up to see this is really amazing. That we don't see any pictures of Tinubu anymore on the airport road. These posters were from the airport up to this stadium, showing hope, hope, hope. But the posters are all gone. They are no more. It's amazing. Could this be also because of the threat the American president made, Trump? The threats of Trump invading Nigeria. No one knows, but the amazing thing is that the old pictures on this airport road having Tinubu picture has disappeared all of a sudden. And this is a thing that should call the attention of well-meaning Nigerians. The Fear of the unknown is around. I think there are more interesting days to come ahead of us that we need to look out for. Thank you. It's amazing to see It's amazing to see.
Life that has been broken in my grandmother's heart. At the same time, they should bury the wife of my childhood friends with her child behind because they are all burned down, caused by Islamic terrorists. The monument, the grave is there. 13 people were killed in that day. And I went to Dogo Hawa, I saw that clips where 501 people were killed in one particular night. Dogo Hawa is a village just east of Jos, Plateau State, Nigeria. There's frequent attack. Will I say about the Christmas Eve? When everybody was preparing for Christmas Day on the Christmas Eve. Some were frying chicken, some were plaiting their hairs, children were just playing, irons was going on from one house to another in preparation of the Christmas Day. Some are frying their meat, some are bought cow, they are sharing the meat so that it will work, so that they will celebrate the day with them. Some are preparing their rice for the Christmas day. What happened? Suddenly, the Fulani terrorists raised a voice. They surround the village of Hurum. Hurum village is one of my local church council. And they scream out, Allah Akbar, Allah Akbar, Allah Akbar. What will happen next? Sporadic shooting.
Professionals who apply AI to business earn 50.
What will happen next? Sporadic shooting. Shooting. People run helter-skelter. The children were able, some were able to escape. They slept in the bush. Come and see women are crying, running in the night. These people, they have their field day. Set houses on a blast. Things will begin to get worse. I was calling the night, I couldn't sleep. In the morning, I have to take my time. When people come for Christmas service, I order all men. I said, there's no service. Our brothers are in danger. All the vehicles that came to the church, I fueled them. I distribute money, we went to Block Industries to hire trucks. We moved down to the village. Come and see. Women, old men, helpless. Come and see blood. Children, some children, they were tired. They slept in the river, at the river bank. They were sleeping. I thought they were dead, but they were tired. We have to pack them into my car. The old men were packed to different vehicles. We evacuate them from that village. Come and see houses on fire. And this is live and direct as I'm narrating. Brought them to my compound in Barkin Ladi, the regional church council headquarters, residential. Come and see, other people are helping us. Some that are very strong, they were trekking for distance of kilometers. And we give God the glory that God really spared people that day. But many false casualties. I have to perform burial, packing corpses from one place to another. If you follow my Facebook, you will see live and direct. I am performing burial. I moved to another village again. We pack this thing, the corpse, we make burial. We moved to the next village. I was exhausted. People have run. Only chicken, goat that they cannot cut with, they are left in the village. I was at the mercy of God.
Come and see corpses that I cannot do anything. We were all tired with some few youths that were accompanying me. Next village, come and see how they slaughter Christians. I wish I'm on my way to that monument place. These people came, they grabbed our lands. And these same people were able to kill Senator Dantong
Ìyá mi ìwàlẹ́wà, ẹ ṣé. Mi ò mọ̀ pé mi ò mute ìgbà tí mo fẹ́ wọ highway ni mo mute ara mi. Nǹkan tí mò ń sọ ni wípé mò ń kí yín, mò ń kí ìyá wa Bákàrè àti gbogbo àwọn tó darapọ̀ mọ́ wa. Nǹkan tí mò ń sọ ni wípé àwọn tó sọ wípé kò wọ́n ti gbé ọkùnrin pásítọ̀, wọn ò gbé, òun náà ló ń sọ̀rọ̀ yìí. And I don't have a credit to this video. It is from my sister Adeola Fayehun. Òun ló ní fídíò tí mò ń lò yìí. Just for us to know that this thing, Nigeria cannot deny it. We should stop crucifying US, crucify Donald Trump. Orí wa ló kún tí Donald Trump bá fẹ́ bá gẹ̀. Do the needful. That's just it.
and House of Assembly member Jan Fulani. I'm going to his monument, to his own grave site. The senator, he was killed, but the Senate did not take any action. Losing their colleagues because he's a Christian. Had it been he's a Muslim, they could have fought. This is the agony of Christians in Nigeria. In Gwoza, in the interior village, because we have people that are staying on top of mountains. They normally come down for trading, to buy foodstuff back to the rock. The Boko Haram climbed to the rock. Come and see butchered. We cannot count the number of people they kill. The only thing from the ground, you can see vultures
Ah! Ọlọ́run.
flying.
Ẹyẹ igún.
And if they arrive at a village during service, they choose Sunday, during service, people are in service, they will separate men from the women. And all the men, they will line up and slaughter each one of them. If you see a male adult surviving, he was not in the church. Maybe from the home, he has been at home or on the farm somewhere. Then he will escape. But those found in the church, they butchered them. The left women, they choose select women that they love, they rape them. And they shift to another village. This is the agony of a Christian in Nigeria. Come to Yelwa Shendam in Plateau State. Christians were in the service. The whole gang up and surround the church building. They locked the door with padlock and sent tear gas into the church.
Ah ah.
Throw gas into the church. They throw cylinder through the window into the church in different direction. They set the place ablaze. Come and see, about 52 Christians were burned live
Three simple fixes that make people listen.
to death in Yelwa Shendam, the southern part of Plateau State of Nigeria. In Dogonawa, where 501 were killed in one night, they invited each other, insurgents from Niger, Chad, Their sponsors took over. This is fast finding. I saw a clip you saw, that is their monument with their name and script of it. I was there live that day that they came. In fact, in anger, I have to place my hand, come and see blood running, slaughtering, running as a gutter. 501 people. Apart from the death that were in the bush,
Sister mi Adéọlá gan ò lè sọ̀rọ̀. Ó gbọ́wọ́ lẹ́rẹ̀kẹ́ ni pé "Hey!"
they couldn't get them until after some times. Vulture will attract us to that.
Damn.
They perform that mass burial.
Ah, ah.
When they enter the village around 12 midnight, they start by chanting Allah Akbar, Allah Akbar. There are many people that are still alive in that village of Dogonahawa Gemburuk. The real name is Gemburuk, but when they came, we accommodate them. They changed the name of the place to Dogonahawa.
That is the problem. Don't accommodate Fulani.
That is how Christians are passing through.
You see?
My sister, as I'm telling you now, my fellow brothers Christians, even the whole Islamic kingdom have already set a price on my head
Imagine.
that any person that finds me and kills me, one thing they will do, they will reward him. So the terrorists are searching for me, helter skelter from one village to another.
Wọn ò lè rí ẹ pa. Ó ti dé gúgú.
Sometimes I will hear strange calls
Tán bá fọwọ́ kàn ẹ́ pẹ́rẹ́, US máa destroy àti Sultan tó pẹ́rẹ́ ẹ̀ ń Sokoto, whatever he calls himself.
because when I spoke, it pains them. They came to Heipang Airport. They entered the village of Heipang. Heipang is just not to the international airport of Yakubu Gowon in Jos. We have received marginalization. They struck Heipang more than 10 times, about 13 times. And that place that you saw me in that grave that I was calling for.
That Sharia is on our neck, and that is in the public space. 12 core northern states, Sharia run. Now, can I ask you as I begin to close, which country in the world do you see two laws side by side running the country? Tell me any country in the world. The northern part is in penal code. The southern is ruled by criminal code. Two laws. And the only reason they have not pronounced Nigeria a Sharia nation, just one reason. They have not fully captured Southwest. And you
Now, ó wá dọwọ́ yín, are you captured? Ṣé kí Trump máa wá nínú comment section, yes or no? A fẹ́ jẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ tiyín léde. Ẹ̀rí gbèmí ọ̀dúndún aṣọ dídẹ̀rọ̀. Èmi ò ní dákẹ́ torí pé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ó dàbọ̀.